Àwọn sàábé ló tóbi jù ní àbáwọn òbí wa? Ṣáwọn òbí wa náà tóbi jù ní àbáwọn sàhábà ni wọ́n tóbi jù? Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa jami'i man walah. Èmi ni ọmọ yayin Mahmood Danjuma Musa. Lónìí, èyí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí òun ni àwọn sàábé ló tóbi jù ní àbáwọn òbí wa. Ìbéèrè yìí wáyé látọ̀dọ̀ àwọn olólùfẹ́ mímọ̀ tí ọ̀rọ̀ fẹ́ máa rú lójú, tí wọ́n sì fẹ́ jẹ́ kẹ́mi àwọn balẹ̀ lérí ibi táwọn bá dúró sí. Sáwọn òbí wa náà tóbi jù ní àbáwọn sàhábà ni wọ́n tóbi jù? Àwọn sàhábà táwọn wí yìí, àwọn sàhábà náà Muhammad sallallahu alayhi wa sallam. Kò lè sí ọ̀rọ̀ lórí àwọn òbí wa ní àbá nẹ́bì, torí níbi Àdìsá náà Muhammad sallallahu alayhi wa sallam tó fẹsẹ̀ rinlẹ̀, ànábì kìlọ̀ fún àwọn Umar. Ọ̀rọ̀ mi kọ́ ni ń sọ, ọ̀rọ̀ Ọlọ́run ní ń bẹ́nu Quran chapter 9 Suratu Tawbah, ibi tọ́lọ́run ti sọ pé gbogbo ń tẹ́ bá ní láyé, owó ni, ọmọ ní, nǹkan kan ò gbọ́dọ̀ mú yín lẹ́mìí jù fẹ́ Ọlọ́run àti fẹ́ ànábì lọ sallallahu alayhi wa sallam. Àyè onígbà láti máa fọ ń bẹnu Suratu Tawbah pé àtowó ni o, àtọmọ ni o, àti bàbá yín ni o, àti ìyá yín ni o, àtọjà tẹ́ ń torí ẹ sáré kí ni o, àti ilé tẹ́ kọ́ ni o, ẹ gbọ́dọ̀ nífẹ̀ẹ́ wọn jọ Ọlọ́run àtànábì lọ. Tí ń túmọ̀ sí pé àwọn bàbá wa ò gbọ́dọ̀ tó ànábì lọ́kàn wa, ìyá wa ò gbọ́dọ̀ tó ànábì lọ́kàn wa, ń bẹnu Kùránì bẹ́ẹ̀. Ànábì náà sì sọ fún Sayyidina Umar radiyallahu ta'ala anhu, tí Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún ànábì Muhammad sallallahu alaihi wasallam pé ẹ gbọ́dọ̀ gbogbo nǹkan tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ láyé, ẹ gbọ́dọ̀ nífẹ̀ẹ́ rẹ̀ tó ànábì, ẹ gbọ́dọ̀ nífẹ̀ẹ́ rẹ̀ tó èmi Ọlọ́run. Tọ́ èyí tó wá jẹyọ ni pé àwọn sàhábà àtàwọn òbí wa, ta ni ó jura wọn lọ? Mo wá sọ fáwọn tí wọ́n béèrè lọ́wọ́ mi pé question yẹn ò tẹ̀ kọ́ yẹ kó kọ́kọ́ wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, torí tí ò ṣe gbéṣẹ́gbé ara wọn la fẹ́ gbéṣẹ́gbé ara wọn. Bí ìgbà téèyàn ní èèyàn láṣìírí kan, èèyàn tó wá ní Kùránì, àṣírí tá a ló tó lóun níyì, àdúrà tó lóun níyì, a rí pé èèyàn ló hun Kùránì rí. Ọlọ́run ló sọ Kùránì kalẹ̀ bá ná Muhammad sallallahu alaihi wasallam. Ó dáa, jẹ́ ń gé kéré fún ọ. Ayù dáfíù nísìn, bẹ́ẹ̀ bá jọ́ ọmọ kéwú àbá àfáà, yóò mọ tí wọ́n ń pè ní ayù dáfíù. Ẹ̀yìn sọ àwọn tó ń dìde nísìn o, àwa tán bí bá ìjà àfáà ńlé àtẹni tó rìnrìn ẹ̀ káwa tó dé, àtìgbà táwa rìn àtàwọn tó tẹ̀lé wa bí ìpàlẹ̀ mẹ́ta mi sọ àwọn táyà ṣe ń bí nǹkan ti yàtọ̀, ilẹ̀ ti dẹ̀ káwọn tó dé. Ayù dáfíù kéèyàn máa fi wé kùrùsíyù. Ọlọ́run ló gbé kùrùsíyù kalẹ̀ fún ìsọ. Ayù dáfíù, ẹni Ọlọ́run kan ló hun fún ìsọ, kò ṣeé gbé tira wọn. Ní question tá à ń béèrè pé ṣé bàbá mi àti sàábé, èwo ló yẹ, èwo ló jura wọn lọ́nà àwọn méjèèjì? Torí pé kí n tó wọnú Quran, kí n tó wọnú hadith, fúnra ara Ọlọ́run ló dá sàábé, fúnra rẹ̀ ló dá wa náà, right? Ó ìgbà tí ń ṣètò ànábì sallallahu alayhi wa sallam, ní tí ń ṣètò àwọn tí wọ́n rán iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ lára ànábì sallallahu alayhi wa sallam, ní tí ń ṣètò àwọn tí wọ́n gba Islam lọ́wọ́ ànábì lójú ayé ànábì, tí wọ́n sì fẹ̀mí wọn lọ sí, ń ṣètò àwọn tí wọ́n fowó ránṣẹ́ ànábì lọ́wọ́, ń ṣètò àwọn tí wọ́n máa de ọ̀rọ̀ ànábì kalẹ̀ sínú ọpọlọ táwa tá à ń bọ̀ lẹ́yìn ó bá ó ti gbà tí ń dá ànábì ní tí ń ṣètò àwọn sàhábà radiyallahu ta'ala anhum. Bàbá mi tí wọn ò dá kó bá ànábì láyé àti sàhábà tí wọ́n dá kó bá ànábì láyé, ṣé mo lè gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn? Bẹ́ẹ̀ mi bá lálára ànábì nísìn, ṣe mọ̀ pé inú mi ò máa dùn táàgì àmọ́ fi dé pé ah, èyí wọn kọ́ ọmọ send signal sí mi pé ṣé ojú tó rọ ànábì ṣé yóò tún wọ náà mọ́ ni tí mo rí lójú oorun. Ẹ wá wo àwọn ojú tí ń rí lójoojúmọ́, àwọn ojú tó lè sọ bá ànábì tí máa jòkó jẹun, ojú tó lè sọ bá ànábì ṣe máa rẹ́rìn, ojú tó lè sọ bá ànábì ṣe máa rìn, ojú tó lè sọ bá ànábì ṣe máa kírun rè, ojú tó lè sọ pé bí ànábì ṣe máa dúró tó bá fẹ́ sọ̀rọ̀ rè. Ẹ lè fi wé ojú tó kàn rí lójú oorun tó sì gbà fún ridwanullahi alayhi. Gbígbà fún tó wá gbà fún yìí, Àti gbogbo ń tà ń kà kalẹ̀ yìí, wájú Ọlọ́run ni àti wájú èèyàn. Àjùlọ yẹn, àjùlọ wájú Ọlọ́run àti wájú èèyàn ni. Ń bọ̀ wá ká wọnú Al-Qur'an, bóòlù Ọlọ́run ti sọ̀rọ̀ òbí, bóòlù Ọlọ́run ti sọ̀rọ̀ àwọn sàhábà. Ìkànnì àwọn ọmọ kéwú gbàtà ń sọ̀rọ̀ yìí, ó ní Ọlọ́run sọ pé wa qada rabbuka alla ta'budu illa iyyah nínú Suratul Isra, àyà Quran chapter 17 gan. Ọlọ́run sọ àyà 23, ó ní Ọlọ́run sọ gbàtọ́lọ́run fẹ́ máa pàṣẹ pé kẹsìn mí, kẹsìn máa ṣe dáadáa, kò dákọ̀ sábẹ́ náà. Ó ní Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan mi àfẹ́mi. Ẹni tí ó gbé tẹ̀lé báyìí dé, àwọn òbí ló gbé tẹ̀lé pé wabil walidayni ihsana, kẹsìn máa ṣe dáadáa sáwọn òbí yín. Wáyé tí ó dákọ̀ sábẹ́ láàrin kwẹ́sẹ̀ tẹ́mi náà wá bi ẹni náà ni pé wáyé tí ó dákọ̀ ànábì náà láàrin. Ṣe àìdákọ̀ ànábì àtàdákọ̀ sàábẹ̀ òun kò túmọ̀ pé àwọn òbí wá jù wọ́n lọ. Ọlọ́run fẹ́ jóyí wa pé ààyè òbí ọ̀tọ̀, ààyè sàábẹ̀ ọ̀tọ̀. Ìwọ lòbí rẹ kàn, ìwọ nìkan àtàwọn tán bí. Àdánwò sì làwọn òbí rẹ fún ọ, ọ gbọ́dọ̀ sí dáadáa pẹ̀lú wọn. Wọ́n sin lọ́hùn, wọn ò sin lọ́hùn, ìwọ gbọ́dọ̀ sí kíni? Ọ gbọ́dọ̀ sí dáadáa pẹ̀lú wọn, ọ gbọ́dọ̀ kọsẹ̀ lára wọn. Àwọn sọ̀hábà, oró tí ń bẹ lára tí wọ́n ju tàwọn òbí lọ. Àmọ́ òtẹ́ bá wọn láyé dípò tá ní dáadáa tó ṣe sí wọn di dandan, wọn ò nídìí dáadáa rẹ. Sàhábà ò nídìí dáadáa rẹ kó tó gba ìgbádùn ayé tiẹ̀ ti lọ. Àwọn òbí rẹ nídìí dáadáa rẹ, torí dáadáa rẹ tó bá ṣe táwọn òbí wọn, ó ní máa jẹ́ passport fún wọn náà, visa fún wọn náà tó fi rúre Ọlọ́run. Tó bá wá dá lọ́dọ̀ àwọn òbí rẹ, tó rí orí àwọn òbí rẹ gbà, tó gbàlùbáríkà wọn, tó bá kọlu àwọn sàábì, àgbègbè àlùbáríkà wọn dànù, gbogbo ẹ̀ ó dànù. Má gbàgbé pa àmọ́ ń sọ aláwàtà kéwú pé luhumul ulama'i masmuma. Ìyẹn sọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run ní àìdá, àwọn àfáà láìdá, àbí ẹran wọn ìwọ ni, a gbọ́dọ̀ fẹ́nu sọkúsọ ba ẹran wọn la. Àwọn àfáànù o tí wọn ò tó àwọn sàábé, bó o ní ó ti rí bí ẹ bá ń sọ̀rọ̀ sàábé láìra ayé àwọn lọ báwọn, ìwọ ló kàn. Dandan sì ni kó o ṣe dáadáa sáwọn òbí rẹ. Àmọ́ gbogbo dáadáa tó bá ṣe wọn náà, má kọsẹ̀ lára àwọn sọ̀hábà, torí ìjowú tọ́lọ́ máa jowú fún àwọn sọ̀hábé ó bùháyà, ó bùháyà. Àfáà tún máyà wá pé anish kurili wàlíwàlì deika nínú Suratul Luqman àyà ẹlẹ́ẹ̀kẹrin àyà 14. Ọlọ́run sọ pé anish kurili, ìrẹ́ ọmọ ènìyàn, mo fi gbogbo nǹkan báyìí dá ọ lọ́lá, anish kurili, kó lè bá dúpẹ́ fún mi, wàlíwàlì deika, kọ́ ọ sì dé dúpẹ́ fáwọn òbí rẹ̀ ni. Kò dákọ̀ sáábẹ̀. Mo ní yes, kò dákọ̀ sáábẹ̀, kò dákọ̀ ànábì náà. Só túmọ̀ sí pé àwọn òbí wájú ànábì lọ ni? Ọlọ́run fẹ́ fi yí ọ pé àní tó kọ́kọ́ kàn ọ́, torí ìwọ ò bá wọn sàábé mọ́. Bó bá sì wà láyé táwọn sàábé náà wá, sàábé náà làwọn tó bí ọ náà nù tó má jẹ́ mùsùlùmí. Àwọn tá a wáyé láyé láyé àwọn sàábé, àwọn òbí wa láti lè ara wọn láti kọ́kọ́ kó ìfà tá a wá kó lára wọn, a gbọ́dọ̀ dànù torí pé a fẹ́ fa ọlá wọn sẹ́yìn ká gbé ta àwọn òbí wa síwájú. Iṣẹ́ lè dànù báwọn. Bó èyí sì sọ fún ọ bí iṣẹ́ ṣe lè dànù. Ń bọ̀ wá. Àfáà tún má dìsí wá pé a ànábì ìgbà tẹ́nìkan lọ bá a pé ta ló yẹ ká ṣe dáadáa sí jùlọ, ó ní ìyá rẹ̀, ìyá rẹ̀, ìyá rẹ̀, ó sì wá dákọ̀ bàbá. Mo ní bẹ́ẹ̀ ni, ẹni tó wá béèrè wọn náà sàábé lòun náà. Àwọn òbí rẹ̀ tó bá gbà sílámù sàábé ni wọ́n, mi ò wá sì gbà sílámù bọ́lọ̀ àṣẹ Ọlọ́run ni pé ó gbọ́dọ̀ dá sáwọn òbí rẹ̀. Ṣáà tá ń bẹ lẹ́yìn nísìnyí, tá a bá sábẹ́ tí ìyàwó ṣe sábẹ́ tí bàbá ṣe sábẹ́, àwọn ìyá wa aláṣẹ dáadáa sí, àwọn bàbá wa aláṣẹ dáadáa sí. Gbogbo àlùbáríkà tá a bá gbà ń bẹ kárù délé ló dáa. Mọ́jọ́ ó kọlu tàwọn tọ́lọ́run ti parí iṣẹ́ wọn. Tọ́lọ́run ò tí ì parí iṣẹ́ ìyá rẹ̀ tí máa ń bẹ láyé o. Ọ̀rọ̀ pé àpadà sí búńbáyàn kò sí lọ́rọ̀ àwọn sàábé o, ó lè bẹni tí ń bẹ láyé. Ń tọ́ fi jura wọn lọ́nu o. Àpadà sí ibú ò lè bá wọn sàhábà, Ọlọ́run ti parí iṣẹ́ wọn. Ọlọ́run ló sì kọ̀ǹfígọ̀ ayé wọn pé ayé ti yín o, àpadà sí ibú ò ní bá yín. Kò sẹ́dá kan tọ́lọ́run promise irú ẹ̀ mọ́. Kọ́lá bọ́lọ́run bá promise ẹnu kádàrá ìwọ́n tún ọmọ ní gbogbo wa fi máa tọrọ pé Ọlọ́run já síra dáadáa. So àwọn tọ́lọ́run ti parí iṣẹ́ wọn, àwọn fẹ́ mọ gbé àwọn tí Ọlọ́run ò tí ì parí iṣẹ́ wọn tó yẹ kí wọ́n nídìí àdúrà wa. Ọmọ òbí wo ni ò nídìí àdúrà ọmọ ẹ̀?
Ó dà, ọmọ wo ló dá lójú pé màmá mi ò nídìí àdúrà mi mọ́ngbà tí mo ti sìn dénú sàárè? Àlìjẹ́nà màmá mi ń lọ, àlìjẹ́nà bàbá mi ń lọ. Àwọn sàábé ò nídìí àdúrà wa mọ́. Bí wọ́n ṣe nídìí wọn mọ́, á ṣe lálàyé kọjọ́ra wọn níta ń gbéṣẹ́ gbé ara wọn. Kò yẹ kí question yẹn wáyé. Àwọn oní ilmu nafs, àwọn psychologists, tó bá wọnú ọkàn wa tá a fi ń béèrè ìbéèrè wọn, wọn padà fa kíní kan jáde ńbẹ̀ tó lè mú wa kọlu Ọlọ́run. In the first place, what could have brought about that question? Kí ni nǹkan tó lè fà? Bí ìgbà ṣẹ́rí ọ̀rọ̀ sàábé àtàwọn òbí comparison, bí ìgbà téèyàn bá ń compare àwọn sàábé síra wọn àtàwọn tó ń sọ̀rọ̀ wọn láì dáa ni. Gbogbo ìgbà yẹn bá ti mọ́rọ̀ ń wáyé, wàhálà ní ó dálẹ̀, àwọn yóò sì mọ̀ ṣẹlẹ̀ òun lọ gbáà. Àbá yìí, Ọlọ́run sọ fún wa nípa àwọn sàhábà, ẹjá mọ̀ wọ́n díẹ̀. Wọ́n yé sẹ́ran kékeré o, ẹjá mọ̀ wọ́n díẹ̀. Nínú Suratul Anfal aya 74, Ọlọ́run ní walladhina hajaru walladhina amanu, àwọn tán nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba gbọ́ nígbà tí wáàyí ń ṣẹlẹ̀ tí ń gbóná, wàhájàrú, tí wọ́n wá tún wá lé wọn lé nítorí pọ́n nígbàgbọ́ sọ́lọ́run ọba kan ṣoṣo. Wọ́n lé wọn lé, wọ́n lé ọ̀gá wọn, àwọn náà wọ́n sì lé àwọn náà, wọ́n fúnlẹ̀ máa wọn sàábì àná Muhammad sallallahu alaihi wa sallam. Ẹ má tajà fún wọn mọ́, ẹ bá rí wọn ẹ pa wọn, ẹ bá rí wọn ẹ gbọmọ lọ́wọ́ wọn, gbogbo nǹkan náà fi fúnlẹ̀ mọ́ wọn. Olówó inú wọn dẹni tó kẹ́rù ẹ lẹ̀, oníyàwó inú wọn, wọ́n gba ìyàwó lọ́wọ́ ẹ̀, ìyàwó gbà ẹlòmíì, ìyàwó gbà fún, ó fi ìyàwó lẹ̀, ó fọmọ́ lẹ̀, ó tẹ̀lé ànábì lọ sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ bá dé Mẹ́kà, tó lọ Mẹ́kà rí, tí ò mọ, tí ò wá gun train láti Jeddah lọ sí Madina àbí Madina wá sí Jeddah, tó bá yẹ pé mọ́tò bọ́ọ̀sì ló gbé láti Jeddah dé Madina àbí Madina dé Mẹ́kà, ó mọ bí ìrìn àjò Madina sí Mẹ́kà ṣe rí. Èyí tó wá rí wọn tó wá lè mọ̀. Nígbà tá à ń sọ yìí, àpáta ní gbogbo ojú ọ̀nà tó ń rìn, àpáta àti yẹ̀pẹ̀. Wọ́n kó lérí àpáta kan bọ́ sí mi, wọ́n kó lérí kan bọ́ sí mi, wọ́n tún kó lérí kan bọ́ sí mi nínú desert tó gbóná. Àwọn tí wọ́n ga tán jẹ́ abiyì láwùjọ, wọ́n fẹ́ru wọn lẹ̀ torí pé wọ́n gbà fọlọ́run, wọ́n á tẹ̀lé ànábì. Wàjáhàdù, nígbà tí wọ́n tẹ̀lé ànábì tán dé Mẹ̀dínà, wọn ò tún nísinmi Mẹ̀dínà. Àwọn ọ̀tá tó lé wọn kó Mọ́kà tó wá ká wọn mọ́lé. Ọlọ́run wa nù, ẹ má jẹ́ wọn á ká yín mọ́lé, ẹ lọ́ọ́ dájú kọ wọn. Ẹni tí ò kọ́ sí ogun rínu, ó dẹni tó náà mú idà. Ẹni tí èsè sójà, kìí ṣe army officer, kìí ṣe naval officer, kìí ṣe air force officer, ó dẹni tó náà mógun tí ó mú ọbẹ̀, ó mú idà láti fi safeguard ara rẹ̀, láti jẹ́ kí Islam ó dúró, kán fẹ́ defend ara wọn. Ìmí idà àkọ́kọ́ tí ó kọ́ jù náà, wọ́n gún pa. Ẹni tó wá káyàn mọ́lé ti múra, ẹni wá ká mọ́lé ò múra. Wọ́n lọ ogun yẹn, ogun Bádìrì, inú àwẹ̀ ni wọ́n jà náà. Ogun tó popular nínú ogun Islam, ogun Badar, tá a mọ̀ ogun Badar, ogun Badar, ogun Badr, inú àwẹ̀ ni wọ́n jà. Ọlọ́run ò sì torí ẹ̀ nìkan já àwẹ̀. Ẹ máa gba, ẹ máa jagun so iṣẹ́ Ọlọ́run sì náà fẹ́ jẹ́. Ọlọ́run ò ṣe sọ pé ẹ má jagun yín pa àwọn ọ̀tá yín fún yín. Ọlọ́run dán wọn wò, wọ́n sì gbàdánwò Ọlọ́run. Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n jagun bẹ́ẹ̀ tá à ń pè láwọn sàábẹ̀ yìí, fi sabilillah, wọn ò já nítorí kán lè gbáyé lásán, wọn ò já nítorí kán lè gba dúkìá padà, wọ́n já nítorí Ọlọ́run ọba ni. Walladhina awaw, àtàwọn tá kọ́ ànábì mọ́ra ńgbà tí gbogbo nǹkan fẹ́ tán fún ànábì, wa nasaru, tí wọ́n sì ràn ànábì lọ́wọ́, ulaika humul mu'minuna haqqan. Ọlọ́run ní àwọn gangan ni mùmíní gangan, àwọn gangan ni mùmíní òdodo. À ń dúnra ánú ní tábà ń ṣe wá pé ẹ̀yin mùmíní òdodo. Mùmíní òdodo wo ní ń bẹ lára ẹni tí ń sọ̀rọ̀? Mùmíní òdodo wo ní ń bẹ lára ìwọ tó ń gbọ́? Sọ fún mi pé ò lẹ́sẹ̀ kàbá ìdí tó ń ṣe. Sọ fún mi ipò gbógun bá dé nísìn, ọ gbàgbé gbogbo tó ní, ọ tìrà ẹ síwájú. Sọ fún mi pé wọ́n lè ní dúkìá, ọ lè da dúkìá rẹ lẹ̀ torí pé kọ́rọ̀ Ọlọ́run lè ṣẹ. Àwọn eléyìí gbogbo ń tán ni wọ́n dà lẹ̀, wọ́n tún dẹ̀ mí wọ́n lẹ̀. Ọlọ́run ní àwọn gangan ni mùmíní. Ẹni tọ́lọ́run ròyìn ní mùmíní gangan, ẹ kó ti parí sẹ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run ti sílì oríire rẹ̀. Káwá fi wú ẹni tó ṣe pé ní à ń bẹ lọ́run fún Ọlọ́run jẹ́ Alájí yóò ṣe dáadáa, àbí ẹni tá à ń bẹ lọ́run fún Ọlọ́run dáhùn máa foríjì Alájì, ọ tọrọ àforíjì fún sáàbí àwọn òtẹ́ nídìí àforíjì wa ń sì sọ reason tí wọ́n fi nídìí àforíjì wa. Ọlọ́run ní lahum maghfira, reason náà ní èsì náà rèé. Ọlọ́run ní lahum maghfira, ó nídìí àforíjì láti tọrọ fún wọn mọ́, èmi gangan ti sọ àforíjì tó ń jẹ wọn, mo ti foríjì wọn. Kò sọ pé yẹ̀gìfìrù láwù làwọn Ọlọ́run wọn mọ̀ foríjì wọn, ní lahum maghfira, Nínú sọ́rfù, dàlálà al-ism òun ni athubut. Tọ́lọ́run bá lo nǹkan ní, tó bá lò ní noun àbólò ní adjective, ìtumọ̀ rẹ̀ ní pé kíní yẹn permanent sára ẹ̀. Èèyàn ní mọ̀ jẹ́ lọ, for example, èèyàn ṣe pé noun ni, ní ilé dẹ́ranko náà, ọlọ́mọdé alápàdà sí ibú. Sọlọ́ ní lahum magfira, àforíjì ti jẹ́ tiwọn, wa rizqun karim, wọn ò ní ìdí nǹkan kan lọ́dọ̀ ẹlòmíì mọ́. Ẹ̀ sustenance tó má pọ́nlé dání, àrísìkí tó má pọ́nlé dání, èmi Ọlọ́run provide fún wọn lálejò náà. Kò ṣúọ̀ fún bàbá mi, kò ṣúọ̀ fún màmá mi, ní ìmọ̀ bẹ́lọ̀n fún wọn ni. Gbogbo àwọn ìṣe sàábé, kò ṣúọ̀ fún wòlíì kankan. Láàfin bọ́ lọ gbọ́ àgbọ̀rọ̀ lọ sàárè wòlíì kankan láti lọ bẹ lọ́hùn pé ọlọ́mọṣà wọlé ẹni tó sunu sàárè ìgbàdúrà mi. Wọ́n lọ́sàdúrà fún tàn bí ń jẹ́ àlọ́wọ́ òun mọ̀nà. Àfà Ọlọ́run tún sọ nù súrà míì, Súratul Hashri, ayé ẹlẹ́ẹ̀kẹjọ. Ọlọ́run ní lil fuqara il muhajirin, àwọn kan tó wá ń bẹnu àwọn sàábẹ̀ yìí, wọn ò lówó lọ́wọ́, alimajiri bíi tèmi báyìí ni wọ́n. Alimuhajirin, wọ́n tún wá ṣe kíni, wọ́n tún wá, àwọn náà tún kú òǹlé, wọ́n tún fúnlẹ̀ mọ́ wọn, wọ́n tẹ̀lé ànábì ṣe hijira. Alladhina ukhriju min diyarihim, wọ́n lé wọn kú òǹlé wọn, wa amwalihim, díẹ̀ tí wọ́n tún rí jẹ, wọ́n tún gbà lọ́wọ́ wọn. Yabtaguna fadlan min Allah, wọ́n wá, àwọn náà wá gbàgbé gbogbo ohun tó bọ́ lọ́wọ́ wọn, wọ́n wá ń wá àánú Ọlọ́run gangan fún rẹ̀. Wa ridwana, wọ́n sì ń wá ìyọ́nú Ọlọ́run. Wa yansuruna Allaha wa rasulahu, wọ́n sì wá sí kíni, wọ́n wá wọ́n ràn nẹ́bí lọ́wọ́ pẹ̀lú gbogbo ohun tí wọ́n ní, wọ́n tún wá ràn sí Ọlọ́run lọ́wọ́ bẹ́ẹ̀. Ulaika humus sadiqun. Ọlọ́run ní tẹ́ bá ń wá àwọn olódodo, àwọn olódodo nù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a kéwú lónìí, díẹ̀ làníyàn àwọn òbí wa dánú wa sáwọn àfa. Bẹ́ẹ̀ ni tálíkàsì làwọn òbí wa. Báwọn òbí wa bá lówó, ọ̀pọ̀lọpọ̀ wa náà ní kéwú, torí pé ọmọ olówó tó kéwú pọ̀ tó àwọn ọmọ tá a lówó tá a kéwú. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní iṣẹ́ àníyàn àwọn òbí rẹ̀ ń hàn níbi kéwú tó ké, ń fi kéwú rẹ̀ dà lúrú káàkiri, ń fi kéwú rẹ̀ ṣe báárà ni, ń fi kéwú rẹ̀ gbá àwọn èèyàn lójú ni. Torí pé ẹ lówó tẹ́ fi rán, ẹ lówó, ẹ so lówó, ẹ tún wá láníyàn sérí ọmọ tẹ́ fi sọ́dọ̀ Ọlọ́run. Ọmọ mi wọ́n ti rò ó pin pé eléyìí ò lè jẹ́yàn nínú fi sọ́dọ̀ àfà, pé tó bá wà mí tí wọ́n ti ń ké Kùránì, Ọlọ́run lè yí padà. Mélòó ní fi pétọ̀ àtayé rẹ̀ àtàlìkí àmọ̀ rẹ̀ nítorí tọ́lọ́run mo fẹ́ kó lọ kéwú. Mélòó ní sọmọ sílé kéwú torí pé mo fẹ́ kó jẹ́ ẹlẹ́sìn tí ó jẹ́ àfáà tí ó mọ̀ padà síbi ẹ̀sìn. Bóbi ẹlòmíì bá lówó nu wa náà, àní lọ lé kéwú. Àwọn eléyìí wọn ò ro, àwọn sàábì wọn láníyàn méjì. Tẹ bá rẹ́ni tí ń sọ pé wọ́n láníyàn méjì, ó ní bó ti jẹ́. Ọ̀rọ̀ àwọn Mu'tazila ni a sì ń bọ̀ wá. Naam, Ọlọ́run tó sọ ń bò míì, àbáṣà ó nínú Suratul Fathi, aya that is Quran chapter 48, aya 18. Ọlọ́run ní laqad radiyallahu anil mu'minin. Ọlọ́run ti yọ́nú sáwọn sàábé. Ọlọ́run ní ayé ń sọ fún ànábì, Ọlọ́run ti èmi Ọlọ́run ti yọ́nú sáwọn sàábé rẹ̀. Idh yubayi'unaka tahta ash-shajara, nígbà tí wọ́n ń fi àdéhùn lẹ̀ pé á tẹ̀lé sí Ọlọ́run lára rẹ̀ tẹ̀ wà lábẹ́ igi. Fa'alima ma fi qulubihim, mo rà níyẹn wọn mọ̀ pé wọn ò ṣe èméjì, wọn ò fi wá nǹkan kan, wọ́n dúró ti ṣe Ọlọ́run lára rẹ̀ ni. Fa anzala sakinata alayhim, ìkẹ́ ò máa jẹ́ tiwọn. Àtijọ́ mo ti sọ ìkẹ́ kalẹ̀ lé wọn lórí, àwọn ò ní ní ìjayà nù sáré, wọn ò sì ní níjọ́ ìgbéde àkíyàmọ̀. Ta ni mùmíní ọ̀hún tó wà láyé lónìí tí ò ní jáyà lórí ikú àwọn òbí ẹ̀, tá à ní sọ fún bí Ọlọ́run táwọn mọ́sá àmójúkò ń bí àṣìṣe wọn? Gbogbo àlà ń sáré sàdákà járíà káàkiri, kó wọn bá àwọn òbí mi, kó wọn bá wọn kẹrin ọmọ mi, kó wọn bọ́kọ mi. A nídìí sàdákà járíà fáwọn sàábé, wọ́n ti ṣe, Ọlọ́run sì ti gbà. Ọlọ́run ní wa athabahum fathan qariba, mo wá san wọ́n lẹ́san ìṣípayá tí ó jìnnà rárá. Ọlọ́run tó sọ ń bò míì nínú Suratu Ali Imran àyà 110, ó ní kuntum khayra ummatin, alẹ́yìn sábẹ́ ilẹ̀ dáa jù nínú àwọn ìran tí mo dá láyé lẹ́yìn àwọn ànábì Ọlọ́run, ilẹ̀ tún dáa jù. Ukhrijat linnas, ever evolved for mankind. Ẹ̀yin ilẹ̀ dáa jù, you are the best of nations after the prophets. Ta'muruna bil ma'ruf, ẹ máa para yín láṣẹ dáadáa, wa tanhauna 'anil munkar, ẹ sì máa kọ̀ fúnra yín bí wà tí ọ̀dà. Ọlọ́run ní Wa tu'minuna billah, alẹ́ nígbàgbọ́ nínú Ọlọ́run. Ta ní mọ́nì rẹ̀ jòkó tó dá lójú tọ́lọ́run tó wá confirm ẹ̀ fáyé bíi tàwọn sàhábà radiyallahu ta'ala anhum. Ọ̀rí jẹ́ tún fún ọláyà mi, Suratul Waqi'a àyà 10, 11 àti 12. Ọlọ́run ní was-sabiquna sabiqun, àwọn sàábẹ̀ iṣẹ́ ẹ̀yin ti kọjá, ẹ̀yin ti gòkè òkè odò, ká tó máa wo àwọn tí ń bọ̀ lẹ́yìn afárá. Ulaika al-muqarrabun, àwọn sàábẹ̀ èmi tí Ọlọ́run ti fi wọ́n sọ́dọ̀ mi báyìí, mo kó wọn mọ́ra, mo sún wọn mọ́ mi gangan gangan, mo ti connect wọn. Fi jannati na'im, inú àlìjánná onídẹ̀ra ni wọ́n wà. Àwọn bàbá tiwa á máa bẹ lọ́n fún wọn, Ọlọ́run fún wọn sí àlìjánná. Ọlọ́run ní mo ti fa àwọn sàábé sí àlìjánná. Àpọ́nlé ni al-mubasharuna bil janna, ká máa jiyàn lórí al-mubasharuna bil janna. Gbogbo àwọn sàhábà tọ́lọ̀ according to bọ́lọ̀ tí ń tọrọ wọn yìí, mubasharuna bil janna fi jannati na'im. Àtúwọ́n wá dé sí mubasharuna bil janna káàkiri. Ọ̀wọ́ Ọlọ́run tó wá sọ kínní kan, la ilaha illallah. Ọlọ́run ṣé ó fẹ́ ká mọ̀ wá ara wa? Ẹ̀dá kan já mọ̀ wá ara wa. Ẹ sì já lọ ọmọ bèrè mọ́lẹ̀ Ọlọ́run. Ọ̀tọ̀ ni mọ̀, ọ̀tọ̀ ni mọ́lẹ̀ rẹ̀. Tí nǹkan báyìí ti ń dààmú ọpọlọ wa, ká bẹ́ lọ́run lé lérí ká tó gbé jáde o. Ẹni pé máa ń tẹnu mọ́ kinní kan lórí wáàsí mi pé gbogbo ẹni tí ó bá jáde bọ́ta sọ̀rọ̀, kó máa bẹ́ lọ́hùn gẹ́gẹ́ bá Ànábì tí ní a máa bẹ́ lọ́hùn pé má jà sọ̀rọ̀ tí ó dà lúrú, má jà sọ̀rọ̀ tí ó sọ àwọn èèyàn nù, má jẹ́ káwa náà gbọ́n tí ó sọ wá nù. Àtẹni tí ń sọ̀rọ̀, àtẹni tí ń gbọ́rọ̀ lónìí ìdádúrà yìí, má jà sọ̀rọ̀ tí ó sọ àwọn èèyàn nù, má jà wá nù gbọ́n tí ó ti kíni tí ó sọ wá nù. Ọlọ́run sọ fún Ànábì nínú Suratul Anfal aya 64 pé yá ayyuha nabi, ìrẹ́ Ànábì sallallahu alayhi wa sallam, hasbuka Allah, má bẹ̀rù, èmi Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀. Wa man ittaba'aka minal mu'minin, mo tún bẹ lẹ́yìn àwọn tí wọ́n tẹ̀lé ọ̀nà àwọn sàábé. Ọlọ́run fi tító rẹ̀, ó fi kí àwọn sàábé lẹ́yìn pé èmi ti tó yín, ẹnìkankan ò ní nǹkan kan tí ó fi kún ọ́ láyín mọ́. Àfàṣà àwọn ọmọ túmọ̀ ẹni hasbuka Allah, mo ti dá ọlọ́lá débi kó ò nídìí ọlẹ́yìn mọ́. Wa man ittaba'aka minal mu'minin, mo ti dá àwọn tó tẹ̀lé ọlọ́lá, wọn ò nídìí èèyàn mọ́. Mo ti parí iṣẹ́ mi lórí ìtumọ̀ rẹ̀ nìyẹn. Ọ̀rí Ọlọ́run tó sọ ń bò míì, èyí tó fi parí ẹ̀yán yán, tó fi wo pé tó fi rí pé ọ̀rọ̀ tí ọ béèrè ni kìí ṣe ní téèyàn ń béèrè, ń tó fẹ́ gbéṣẹ́ gbé ara wọn kò sí lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ó jìnnà. Ọlọ́run ní la yastawi minkum, kò ṣeé fi wéra wọn o nínú gbogbo ẹ̀yin ẹ̀dá tí mo dá pátápátá. Man anfaqa min qabli al-fath, àwọn tí wọ́n ti náwó bá nẹ́bí pé kí Islam ó lè dúró kó tó di pé ọ̀rọ̀ àwọ̀ Mọ́kà ṣẹlẹ̀. Ńjọ́ tó wọ Mọ́kà, ó ti ṣẹ́gun ọ̀tá. Ìgbà kan ní pèpè ń jẹ́jẹ́, ìgbà kan ló tó lẹ́nu ọ̀rọ̀ ń ta díẹ̀, ìgbà kan ni wọ́n lé jáde kó ń lé, ìgbà kan ló ṣèrìn àjò, ìgbà kan ló tún lọ jòkó sí Mẹ̀dínà, ìgbà kan ló tún wá kógun wá bá aláìmọye àìmọye, ìgbà kan ló tún ṣe kíni, ló tún wá fẹ́ wọ Mọ́kà padà ńgbà tọ́lọ́run ti gbọ́lá fún un. Ọlọ́run ní ẹ̀ lè fi wọ́n wéra wọn, àwọn tán ti dóta nábì láti gbà yẹn wà kọ́ tálà tán tún wá jagun sójú ọ̀nà Ọlọ́run. Ulaika a'zamu darajatan, tó bá ń béèrè pé ta ló jura wọn lọ, Ọlọ́run ní àwọn yẹn ni wọ́n ju bàbá everybody lọ. Níparí, Ànábì sọ̀rọ̀ kan sallallahu alaihi wasallam. Gbogbo àwọn tá a máa ń gbé àwọn ṣéwù wa lórí, tá a fẹ́ àwọn àfa wa lórí, tá a máa fẹ́ fi wọ́n wé sáábé, ká lọ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́. Òun fún àfa rẹ̀ wé sáábé, òun fi bàbá rẹ̀ wé sáábé, àfi ṣéwù rẹ̀ wé sáábé, lọ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ànábì fún wa, ó fún ọ ní èsì kan yà yín. Ó ní law anfaqtum, law anna ahadakum, èyíkéyìí nínú ẹ̀yàn ọmọ ènìyàn tẹ́ ń bọ̀ lẹ́yìn wa, anfaqa misla uhudin dhahaban, tó wá gbé gold kalẹ̀, tí gold yẹn wá ga dédé gẹ́gẹ́ bí òkè Uhudu tá a máa ń ṣe ziyara rẹ̀ Mádínà, ma adraka mudda ahdihim wala nasifahu. Ẹ lè gold yẹn tẹ́ wá ná sójú ọ̀nà Ọlọ́run, ládàá tẹ́ gbà ń bẹ̀ kò lè tó ń táwọn sàábẹ̀ mi ó gbà, kódà kò lè tó dájí rẹ̀. Kẹ́ ń gbé gold tó ga tó Uhudu kalẹ̀, ẹ kò lè tó ń táwọn sàábẹ̀ mi ó gbà, kódà kò lè tó dájí rẹ̀. Ẹ dákun torí Ọlọ́run. Èmo sọ̀rọ̀ kan jò ní pé ọ̀rọ̀ tí ò bá ti ní mú ìfọ̀kànbalẹ̀ wá láwùjọ àwọn mùsùlùmí àbí láwùjọ bí gbogbo tá a bá wà, ká má sọ ọ́.
Gbogbo àwọn tá à ń béèrè pé ẹ bá wòye sí i, òbí lójú sàábì lọ ni àbí sàábì lójú òbí lọ, kìí ṣe ní tá a fi wéra wọn rárá. Ìwọ lọ ní ẹ̀tọ́ rẹ fáwọn òbí rẹ, ẹ̀tọ́ àwọn òbí rẹ fún wọn náà. Àlùbáríkà tó wá gbà lọ́wọ́ àwọn òbí rẹ ò gbọ́dọ̀ fi kọlu tàwọn sàábì ò kó wọn bá Ádámù nìyẹn. Al-Maqam Academy, ẹ̀ mọ́ àwọn ọmọ yín wá kán wá hal Qur'an, Ọlọ́run sì wọn láàfáà sunna. Èmi lọ́mọ yàrá Mahmood Danjuma Musa. Nọ́mbà tẹ̀lé pè mí sí lẹ́yìn ètò òun ni 07066723469. Hadha wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.